Ah, ẹ̀yin tèmi, bí mo ṣe ń fojú wò yín yìí, ìbejì lẹ́ jẹ́ o. Ah, ṣé mo purọ́ ni?
Wá bẹ́ẹ̀ náà ṣe rí ojú tẹ́ fi wò bá ṣe jọra, tí wọ́n bá sọ wípé ìbejì ni wá, ẹ̀kẹ́ ló mọ̀ pé ìbejì ni wá.
Òótọ́ ni, òótọ́ ni. Ta ni ó kọ́kọ́ dárúkọ rẹ̀ nínú ẹ̀yin méjèèjì náà?
Well, ẹ jẹ́ kí n kọ́kọ́ dárúkọ tèmi. Tí èmi Táíwò Aṣíwájú.
Ok, oh, ìwọ la síwájú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ok, ìwọ lẹ́yìn Aṣíwájú Tinubu.
Yọ, Tinubu kọ́ o.
Oh.
Aṣíwájú àyíká kọ́kọ́ bí.
Oh, ń gbọ́.
Òun jẹ́ Aṣíwájú.
Gbọ́n tí kejì ẹ sọ.
Sọ owó ṣeré ni.
Ok, ó ní kó ń ṣeré.
Èmi mo ràn pé kó lọ wò wá. Ẹni bá ràn yàn ṣẹ́ òun ní kíni, òun la ṣíwájú.
Òótọ́.
Ok, orúkọ tèmi ni Tìjání Kọ́hìndé.
Tìjání Kẹ́hìndé. Ah, mo kí yín káàbọ̀ o.
Thank you, sir.
Àwa tí wọ́n sọ pé mo kí yín tológun tológun. Èmi ṣùgbọ́n ni mo kí yín tẹ̀gbátẹ̀gbá. Ẹ káàbọ̀ sílẹ̀ Ẹ̀gbá. Ṣàlàáfíà lẹ bá wa o.
Àdúpẹ́, àlàáfíà la bá rí pé gbogbo Ẹ̀gbá ó dùn, gbogbo ẹ̀rọ kú, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
So mo kàn life the way bó ṣe ń live bíi pé wọ́n live in peaceful.
Ah, ẹ ṣé o, adúpẹ́ o. Ẹ̀yin tẹ̀gbá, ṣe ń gbọ́n tán sọ, wọ́n nípa àwọn like bílù Ẹ̀gbá ṣe rí o, wọ́n ti lù yín lọ́gọ ẹnu o.
So àwọn kò mọ̀ pé àwa náà ṣe àjèjì sí wọn nílùú Ẹ̀gbá. A ti lọ lóríṣiríṣi ìlú sí ìlú lóríṣiríṣi ká tó débi báyìí náà.
All right. So guys, which state are you from?
Wow.
Well, and we are in Igbora,
Igbora.
But we are based in Lagos.
Igbora, Ọ̀yọ́ State ní ẹ̀.
Now,
That's good. Ẹ̀yin tí Igbora, ṣe ráwọn ìbejì. Ah, lóòótọ́ mà ní Igbora, ibi tó ti ń bí ìbejì. Ah!
Bẹ́ẹ̀
Oh!
Ìlú méjì ni.
Èmi náà ń wáyàwó lọ sí Igbora o, láti lọ fi ń lọ kí n lè ní ìbejì. Kò burú. Ìlàsà kan náà ń jẹ́ ní Igbora ni.
Tó bá jọ bẹ́ẹ̀ ṣá.
Tán fi ń bí ìbejì.
Ẹ̀yin náà máa jẹ lásà.
Máa jẹ lásà.
Ẹ jẹ́ kẹ́ ẹ ìbejì o.
Àwọn alágbára Ọlọ́run, àfi kí n bí ìbejì. Ẹ̀hẹ́n. Mo rí i pé ẹ wà nílùú Ẹ̀gbá, kí ló gbé yín délùú Ẹ̀gbá náà?
Àṣẹ iṣẹ́ tá a yàn láàyò ni iṣẹ́ tíátà.
Iṣẹ́ tíátà.
Orí ìtàgé.
Ìtàgé.
Òun náà ló ṣe gangan lójú adé ìlú Ẹ̀gbá.
N tó gbé yín délùú Ẹ̀gbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Oh, ẹnìkan ń sọ fún mi lẹ́ẹ̀kan, ó ń yọ̀rọ̀ sọ fún mi. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì bóyá lóòótọ́ ni àbí irọ́ ni. Wọ́n ní pé ní sùkúrù.
Bẹ́ẹ̀ ni. Àwa náà ní School of Acting.
Ẹ ní School of Acting.
Ní Èkó.
Níbo lẹ́kọ̀ọ́?
Ní Bariga.
Number 1 Ọdúnsì Street, Bariga, Lagos.
Ẹ sanwó polówó.
Kò sí wàhálà.
Ẹ wo, ẹ̀yin tí ilé ṣẹ́ni gbọ́, wọ́n ní pé ó wà ní Bariga nílùú Èkó. So àwọn student tó bá fẹ́ join yín, so kí ni modality, kí ni processing?
Well,
We are ní ọ̀dọ̀ wa, a ní course tó yẹ pé we have acting, we have continuity, we have directing, makeup.
directing, Costume,
Yeah, which one èyí tó bá fẹ́.
Tí ènìyàn bá fẹ́ ló máa choose.
So èyí téèyàn bá fẹ́ ló máa mú láti lè sọ pé òun fẹ́ lọ study.
Yes. Yeah.
Ọdún mélòó ni ó cost láti fi study?
Highest, we give them 2 years.
2 years.
Yeah, because but a tún máa ń wo bí ẹni bá ṣe Bí ẹni bá ṣe fast.
Very fast. Ṣùgbọ́n a tún máa rán wọn sí different place láti lọ try knowledge wọn. Kò ní jẹ́ kí ọ̀dọ̀ wa nìkan wọ́n á dúró sí.
Bí ọdún mélòó lẹ ti bẹ̀rẹ̀ sùkúù yìí?
Àbá.
Ah, ẹni ọdún náà ta díẹ̀ o, it's going to 10 years, 10 years now.
10 years. Precisely what year do you start?
2000.
Is it for tá wọlé sí square ni àbí tá
Tẹ bẹ̀rẹ̀ school yẹn?
2014.
2014. Ẹ̀yin aráalé, nǹkan kì í síbẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ráwọn méjèèjì tán rí kúkúkú yìí, ọjọ́ tẹ́gùn wọn ti wà nínú alábẹ́ẹ̀kú di jìnnà.
No be small thing.
Ah, so mo dẹ̀ gbọ́ wípé wọ́n sọ pé ẹ ti gba award lóríṣiríṣi.
By God grace.
Ah, ọ̀gá o. So tán bá fẹ́ get yín, school yín, fáwọn ẹni tó ní interest láti join yín, nọ́mbà wo náà lè pè yín sí?
Number one go hard.
Ẹ pè fáwọn aráalé.
Nọ́mbà tèmi 081
081 600 74 0 49.
600 74 0 9. Yes.
Ọ̀dà náà àbí ara ṣé o tún sọ nǹkan míì?
Well, nǹkan tí kò fẹ́ sọ pé nọ́mbà tèmi ní Táíwò Tìjàní, 081 600 739 25.
Ok, alright. Ṣé ní website?
Yes.
Kí ni website yín?
Double T and K.
Performing School for Arts.
Eh?
Double T and K Performing School of Arts.
Ok, ah, inú mi dùn láti pàdé yín o. Ọ̀dà ẹ̀yin tílé, àwọn Táíwò àti Kẹ́hìndé tí wọ́n ní sùkúù áàtì lẹ́dìrí yìí o. Ẹ tara ṣàṣà láti darapọ̀ mọ́ iléèwé náà, yóò dáa fún yín tí ó pọ̀ o. Ó dàbọ̀, ẹ juwọ́ sáwọn aráalé.